Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà Tẹlifíṣàn rèé káàkiri gbogbo àgbáńlá yìí, ibi tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ìkànnì Àràbà, a gbé nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú gbogbo ọmọ Yorùbá. Òmìnira ni à ń ṣẹ̀ṣẹ̀ ń pé ọ̀rọ̀ sọ òsì ń bẹ̀. Ṣùgbọ́n lónìí, mo lórí ọ̀fẹ́ láti gbé ìkan nínú àwọn bàbá wa wá. Tó bá ń sọ pé ọ̀rọ̀ jábọ́, ọ̀rọ̀ jábọ́ lónìí. Ta ni mò ń sọ̀rọ̀ nípa wọn? Mò ń sọ̀rọ̀ nípa bàbá mi dáadáa nínú Olúwa, olùṣọ́ àgùntàn Prophet Akíngbùlùgbé Ayọ̀délé. Bàbá wà lórí ètò lónìí. Ẹgbọ́n wọn náà ń ṣe kí náà ń pè wọ́n náà ń ṣe wọ́n náà ń ṣàyájọ́ òmìnira. Ṣé wọ́n ń ṣe àbí wọ́n rí ṣe? Ẹ jẹ́ kí n pe bàbá wọlé kẹ́ ẹ gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe jábọ́ lórí ọ̀rọ̀ ìyá Onítìrí. Gbogbo ẹ̀, bàbá mẹ́nu kan gbogbo ẹ̀. Láì dé ìnàpẹnu, ẹ̀yin tó bá yẹ pé ẹsẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa ní fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé o, subscribe button, ẹ tẹ̀ ẹ́. Bákan náà, notification button tí ń bẹ láyé wájú subscribe yẹn, bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè láti lè mọ rí àwọn fídíò wa tá a bá fi sórí ìkànnì wa tàbí ìgbà tá a bá ń ṣe live show lọ́wọ́lọ́wọ́. Láì dé ìnàpẹnu, ẹ jẹ́ ń pe bàbá wọlé kẹ́ wá gbọ́ ògúlùntù ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu bàbá.
Ẹ ṣé, bàbá mi. Gẹ́gẹ́ bí olóòtú ṣe pé orúkọ mi, bẹ́ẹ̀ náà ni mò ń jẹ́. Èmi ni Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì ti inú ìjọ Celestial. Ó yà mí lẹ́nu lónìí láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èyí ló láwọn ń ṣe kí ni wọ́n ń celebrate òmìnira nílẹ̀ Nàìjíríà. Mo fẹ́ sọ fún yín gàbádáyà wípé òmìnira ni wọ́n ń celebrate. We are not free. None of them are free. They are under what? They are under imprisonment, torí pé ẹni tó ń pàyàwó ẹ̀, ẹni tó ń gbé ọmọ ẹ̀ pamọ́, tó ń gba ransom, ẹni tí wọ́n fi sínú ìhámọ́ as a result of wípé àwọn kan ló dominate wa. Àwa la ń ṣe kíni, à ń ṣe agbòmìnira.
Bàbá, ebi ń paráàlú.
Àwọn èèyàn, they are under what? Under terrorism, under problems, tribulations here and there. Ẹlẹ́yìn ṣe independence. What is independence? Ṣebí òmìnira ló ń jẹ́ bẹ́ẹ̀. Nàìjíríà ò gba òmìnira, wọ́n sì wà lábẹ́ ẹrú. Wọ́n fi ìjọba tìpátìkúùkù, wọ́n fi rule yín, wọ́n fi rule wọn, because èmi ò ṣọmọ Yorùbá, èmi ò ṣọmọ Nàìjíríà máa o, ọmọ Yorùbá ni mí. I'm a typical Yorùbá son of the soil. Therefore, you could see I'm not celebrating anything. They are celebrating what? Ìpọ́njú ni wọ́n celebrate, òṣì àti ọ̀fọ̀ ni wọ́n celebrate, ìdààmú àti wàhálà ni wọ́n celebrate nílẹ̀ Nàìjíríà. I am out of them. Mi sí pẹ̀lú wọn, èmi àti ìran mi à sí pẹ̀lú wọn, nítorí pé what they are doing today, they don't know it. There is hardship on the land. Ẹ pé one nation, one Nigeria. Ogun wà lórílẹ̀‐èdè already, ìjà wà, asọ̀ wà, ìgbóná kò gbóná kò tútù wà. Ẹ wá lẹ́ ṣe celebration, ẹ celebrate òṣì, ẹ celebrate ìyà. So as for èmi o, ọmọ kan pè mí lẹ́nu ní happy ẹ celebrate, daddy. Mo ní celebrate of what? Ẹ celebrate ìyà, economic degradation.
Bàbá, ibi tẹ̀ kan tí ẹ mẹ́nu dé yẹn ló máa jẹ́ ẹ sọ̀rọ̀. Ìyàwó ààrẹ wọn gan, ìyẹn Aisha Buhari, ó ní òun apologize fún
I heard her, I heard her when she was I mean, apologizing. Ó apologize, ó ń tọrọ àforíjì because òun fúnra ẹ̀ mọ̀ wípé òṣì àti ìyà ló bá dé ní Nàìjíríà. Ṣé bó ṣe ṣe nílùú òyìnbó nìyẹn? Gbogbo àwọn tó ti lọ sílùú òyìnbó tó ti padà wá délùú yìí, ìyà àti òṣì náà fi ń bá wa lò. Ẹnu ọjọ́ lánàá sí èní yìí sìn, mo mọ iye owó tí mo ná sí car mi tó wà sàlẹ̀ ibẹ̀ yẹn, for the fact pé ọ̀nà láti ẹnu ọ̀nà ilé mi dé títì kò ṣe é gbà. Pothole ní ìkòtò, dungeon ló wà lójú ọ̀nà sí wọn. A dẹ̀ ní local government chairman, Wọ́n ní councillor in the location 47, 49.
Location 419 ni.
Location 419.
Bẹ́ẹ̀ ni, location 419.
A shit hole.
Àbí?
They are only celebrating ìyà. Ẹ jẹ́ kú tẹ̀ náà wí. Ọlọ́run ò ní jẹ́ káwa jẹ ìyà.
Àmì jàre bá mi. Ẹ tún yàwó báyìí, orílẹ̀-èdè Yorùbá, bàbá, èmi sọ nǹkan kan fáwọn èèyàn pé ibi tá a bá dé báyìí, ká kàn múra díẹ̀ sí ni o, pé a ti súnmọ́ bí à ń lọ o. Bó o ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Mo fẹ́ rọ gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, bí mo ṣe ń sọ ní gbogbo ìgbà, ẹ má ro tàwọn kàńdá tó ti darapọ̀ mọ́ wa. Nígbà tó bá tákòókò, a máa jẹ wọ́n máa yẹ tó ń bá kọ̀ láti ronúpìwàdà, nítorí pé we are almost there. A ò lè ṣe é kí ìjà máa wà nígbà mìíràn. Gbọ́n mi sí omi òtó kò lè ṣaláì wáyé, ṣùgbọ́n láti lè mú wa strong and become stronger ni. Bẹ̀tẹ̀ ohun tí mo fẹ́ bẹ̀bẹ̀ ni pé ó ṣeé ṣe kó sì jẹ́ pé èdì àwọn tó ń rìn wá, torí mo gbọ́n gbà kan tán lórí màlúù mọ́lẹ̀, wọ́n rí ènìyàn, odidi ènìyàn mọ́lẹ̀ láti fi da èdè Yorùbá rú. Mo á fẹ́ jẹ́ kẹ́yìn tẹ̀ ń jà wọ̀nyí kẹ́ mọ̀, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ sórí burúkú. Èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpè mo fẹ́ ṣẹ́, Ọlọ́run ló ní kí n má ṣe pé tó ní kí n fọwọ́ wọ́nú lẹ̀. Kí ẹ jẹ́ kí ọkàn yín kó lọ balẹ̀, kí ẹ lọ fi ìmọ̀ ṣọ̀kan. Èdè ò lè mú gbogbo wa pọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Èpè ni mo ní mo fẹ́ ṣe tẹ́lẹ̀ bẹ̀ tí n bá tó wá bẹ̀rẹ̀ sí í ṣépè fún ẹ, ìwọ tó ń ṣà ìsòdì sí ilẹ̀ Yorùbá àti sí agitation yìí àti sí movement yìí, ó máa di bẹ́ẹ̀ ni pé èdè ti mú ẹ, ó tó wá fẹ́ mímì papọ̀. Èmi ìwà nígbà kó mú mi. Gbogbo ìwọ tí nǹkan tó ń ṣe níbẹ̀ tí kò yé tàbí tó ń rán wá pé kó wá dà wọ́n rú, tẹ́ ẹ̀dẹ̀ gbé ẹ̀wù ìdàrúdàpọ̀ wọ̀, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, èdìyàn á ká kúrò lára ẹ.
Àmín.
Iyè rẹ̀ á ṣí, wàá mọ̀ pé ilé tó lọ, ibi tá a wà yìí, ilẹ̀ àjèjì ni. Àdúrà mi sì ní pé kọ́lọ́run kó jọ̀wọ́ kó mú orí kọ̀ọ̀kan wa, kó mú adé èbúté ògo ní ilẹ̀ Yorùbá. Èyí tó kù táwọn fi débẹ̀ kó tó péréńté báyìí ni. Tá a bá ṣí wa lójú ẹ̀mí, tá a rí ohun tó pamọ́, ẹ mọ̀ wípé nǹkan kékeré ló kù ká já sójú ọ̀nà, ká dé orí èyí tí ṣe orílẹ̀ èdè tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa.
Orílẹ̀-èdè tiwa.
Mo gbàdúrà fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òdodo àti òtítọ́, Ọlọ́run á mú wa dé ilẹ̀ lérí, a ò ní kú sọ́nà bí èéfín. Mo fẹ́ rọ̀ yín, gbogbo ẹ̀yin tínú bí. Mo sọ fáwọn màmá mi kan ní Amẹ́ríkà lánàá, mo ní ẹ má bínú, bí ẹnìkan bá wá tó bá lọ́lọ́run rọ̀hún, ẹ̀yin náà ẹ gbà pé Ọlọ́run rán ẹ̀yin. Tẹ́nìkan bá wá, anybody ò lè wá kó sọ pé èṣù ló rọ̀hún, kò ní rẹ́ni tẹ̀lé. Bó bá ti rà wọ́n tó máa tẹ̀lé, they will be few. Ọlọ́run náà la máa sọ pé ó rán gbogbo wa, torí pé ohun tó bá ti fẹ́ dára, ó gbọ́dọ̀ ní multi functional ways èyí tí èèyàn máa gbà láti dé fair haven yẹn, èbúté yíyanjú, tá a máa fi lè proclaim ẹ̀. Àwọn ogun ọ̀run ti proclaim Yorùbá nation, ó ti pẹ́. Ọlọ́run sì ti perfect ohun gbogbo. Ọwọ́ wa ló wá kù sí ká ṣe kí ni, ká fìmọ̀ ṣọ̀kan, ká débi tá à ń lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn èèyàn wa, àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n dìde pẹ̀lú mega rally ní ìsọ̀rí ìsọ̀rí. Ọlọ́run ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun fẹ́ la ilẹ̀ Yorùbá kọjá láti fi àwọn ogun ọ̀run sí àwọn ibùdó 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 tó máa gbèjà wa jà. Ibi tí ọkàn mi dìrọ̀ mọ́ gangan nìyẹn. And ní Ọlọ́run bá dẹ̀ ti sọ̀rọ̀, kì í sọ kó sọ pé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìyẹn lẹ ṣe máa rí wípé ìtàjẹ̀sílẹ̀ kò ní sí lórí ilẹ̀ wa mọ́ nígbà tí Ọlọ́run bá intervene ní àti bá wa ja ìjà yìí, torí pé ọmọlúwàbí ni wá, kì í jà. Ọmọ Yorùbá òtítọ́ kì í jà. Àwọn tẹbárí tó ń jà jàgídíjàgan, àwọn yẹn àsáwọ̀ ni wọ́n. So mo gbàdúrà kọ́lọ́run kó jọ̀wọ́ kó kọ́ wa mọ̀ ṣe, kó sì mú adélé ògo.
Àmín, àmín. Bàbá, kó tó di pé a wà á káàdì ẹ̀ ńlẹ̀, mo fẹ́ kẹ́ bá ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn wa, torí àwọn kan ní ìyẹn ní tìrí òun àti bàbá Professor Banji Akíntóyè kíní kan ṣe kíní kan, àti Sunday Igboho kíní kan ṣe kíní kan. Ẹ jẹ́ ó yé wọn pé àárín wọn gún, kò sí ní tó ṣẹlẹ̀, kọ́ everybody fọkàn balẹ̀ pé a ti débi à ń lọ tán.
Ẹ ṣé, mo dúpẹ́, olóòtú. Ṣé ẹ rí, nígbà mìíràn àwọn tọ́lọ́run rán níṣẹ́ yìí láti ṣe, Ọ̀pọ̀ nínú ló ń ṣe, nínú wọn ló ń ṣe undernet tí kò gbórí sókè. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run bá ní kó gbórí sókè, tó bá gbórí sókè, aláti wà careful pẹ̀lú interpretation ìṣe wọn. Màmá Dúpẹ́ Onítìrí aya Abíọ́lá àti bàbá Professor Akíntóyè, inú àpò kan ni wọ́n pa sí. Àwọn àríjẹ nídìí màdàrú ló ń gbé ọ̀rọ̀ A tó ń lọpọ̀ mọ́ èyí tí ṣe sí, tó wá ṣe kíni, tó fi gbógun ti bí. Ohun tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ni wípé ìjọba Yorùbá Nation, ìjọba tó dúró déédéé ni, tó sì ní ìtumọ̀, kò yapa síra rẹ̀ rárá. Ní ti màmá àti àwọn bàbá tí Ọlọ́run gbé síwájú wa pé kọ́ máa kọjá àlànà fún ìrìn àjò yìí, àárín wọn gún régé. The only thing tá a kàn rí ni pé àwọn kan wà ní etí ṣe side àwọn màmá ń bẹ̀ yẹn tó jẹ́ pé iṣẹ́ tí màmá ò rán wọn, òun ni wọ́n ń gbé ṣe. Nítorí kíni? Nítorí àti jẹun tiwọ ẹnu wọn, òun ni wọ́n ṣe ń ṣe wọ̀n yẹn. Now, mo rí pé àwọn ìjà kan fẹ́ wáyé tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ ti ṣe kíni, ó ti pa iná ẹ̀, nítorí pé kíni, Ọlọ́run ò sùn. Ìyẹn la ṣe ní àwọn councils of elders, Yorùbá Councils of Elders, àti pé wọ́n, èmi fúnra mi single handedly pé méjì mẹ́ta ní wọn pé ẹ intervene sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má ga ju ibi tó wà yẹn lọ, ibi tó dé yẹn kó stop díẹ̀, torí pé Bíbélì mi sọ fún mi pé ìjọba kí ìjọba tó bá yapa sí ara rẹ̀, pé ìjọba náà kì yóò lè dúró. Now, kò sí ìyapa láàrin wọn, misinterpretation nìkan ni. Kò sì sí ahọ́n àti eyín, wọ́n máa jọ ní ìkànnùn láàrin ara wọn, wọ́n sì ṣe kí ni, wọ́n ń parí ẹ̀. So èyí tí àwọn àtọ̀húnrìnwá kan máa fi categorize lé lórí pé wá àárín wọn ti dàrú, ìyẹn làwa ṣe tètè ṣe kí ni, ta bẹ̀rẹ̀ àdúrà. Bó bá dẹ̀ jẹ́ èfúnni tàbí èdì àránsí ohun àṣàsí, kò lè mú gbogbo wa pọ̀. Tó bá mú àwọn kan, kò mú wa, àwa tí kò mú a sì ti dìde àdúrà. So màá wá rọ gbogbo àyè tí sàwọn ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká gbàdúrà fún wọn. Ẹ má jà sọ̀rọ̀ wọn burúkú. Ibi tó yé éédé, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ti bí ti máa bẹ̀rẹ̀. Ibi tí ti bí ti bí stop sí, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ti sí ti máa bẹ̀rẹ̀. So ẹ má jẹ́ ká rí i pé a jẹ́ ọ̀tá ara wa. There is no enemy in our midst. Àwọn tó jẹ́ táwọn politicians ń rán láti wá ṣe àwọn ìkà, láti wá gbin àwọn èbù ìkà láàrin wọn, àwọn nìkan ni àdẹ̀ ní fàyè gbà wọ́n. So ẹ jọ̀ọ́, ẹ má jà fàyè gbà wọ́n rárá. Olúwa fún wa ṣe, kò jù báyìí lọ.
Ẹ ṣeun, bàbá wa.
Ẹ ní gbólóhùn kan kí ẹ tó mọ lọ, ẹ bá ń gbàdúrà fún ìyá Onítìrí, bàbá Professor Banji Akíntóyè, Chief Sunday Ìgbòho àti bàbá Adéníran àti gbogbo àwọn àgbààgbà yẹn.
Ayérayé nínú àwọn ọ̀run, títóbi ní orúkọ rẹ Ọlọ́run, gbígbéga sì ní iṣẹ́ rẹ. Iṣẹ́ ọwọ́ rẹ ní Akíntóyè bàbá, iṣẹ́ ọwọ́ rẹ ní màmá wa Dúpẹ́ Onítìrí, iṣẹ́ ọwọ́ rẹ ní Professor Adéníran, iṣẹ́ ọwọ́ rẹ ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho, owó bàbá dámi. Ẹ̀mí mímọ́, bá mi dì wọ́n mú. Ayé má jẹ́ orí wọn mú.
Àmín.
Ọ̀tá má jẹ́ orí wọn pa.
Àmín.
Ọwọ́ ayé má jẹ́ ká wọn o. Ọfà aráfa ẹ̀mí má jẹ́ ó bà wọ́n. Ẹ̀mí wọn jẹ́ kó gùn. Wọ́n ti ń sá eré ìje náà. Ọlọ́run mi, bàbá bàbá, jẹ́ kó mú wa délẹ̀ lérí.
Àmín.
Àwọn èyí tí ṣe agbátẹrù YSDM, that's a Yorùbá Self-Determination Movement, èyí tí àwọn ìyá wa Bọ́lá tó wà níbẹ̀, ẹ̀mí mímọ́, bá mi ṣe amọ̀nà wọn, wá kọ́ wọn mọ̀ ṣe, kí ọ̀nà kó là fún wa àti délẹ̀ lérí tán. Ẹ̀mí mímọ́, jọ̀wọ́ ṣàkóso ohun gbogbo, kí ìjà àti asọ̀ kó má ṣe sí láàrin wa. Gbogbo ẹnikẹ́ni tó bá rò wá ro ìkà, rò wá ro ibi, rò wá ro ikú, bàbá, jẹun pa ikú wa kú. Ògo ní forúkọ mímọ́ rẹ, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.